Ah, mo realize àwọn nǹkan kan nínú fídíò interview tí mo ṣe yẹn. Ah, ìgbà tí èmi náà tún gbọ́, ń ṣe ni òjò pẹ́nu mi ló ti jáde mọ́, torí I felt guilty of saying that. I felt guilty torí èmi náà padà gbọ́, mo rí i pé kò dáa tó. Tó tí mo wá rí àwọn ọmọ ìyá mi tán bínú, ẹ Yorùbá sọ wípé ọmọ àlè ló máa rí inú tí ò ní bí. Ó túmọ̀ sí pé gbogbo àwọn àbúrò mi, òbí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi nǹkan kan tán ṣe fídíò tán bú mi yẹn, ó ní pé inú bí wọn torí wọn ò expect nǹkan tán gbọ́ láti ẹnu bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti máa hold me in high esteem lọ́kàn rẹ̀, tó wá jẹ́ pé nǹkan yẹn wá bà bó ṣe báyẹn, wá wò pé ẹ dákun, kí ni ìtumọ̀, pé kí ni ìtumọ̀ báyìí, kí ni ìtumọ̀ eléyìí? So òun ni mo ṣe wá decide lẹ́mi ara mi pé okay, I just have nínú fídíò méjì tí mo ṣe sẹ́yìn, mo apologize lọ́wọ́ àwọn mùsùlùmí gidi, kì í ṣe àwọn mùsùlùmí tó mú kónkó lọ́wọ́ tí fi ń lu mùsùlùmí kó lè bàjẹ́ èsì wà wọn yẹn, lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdìnnà, àtọmọdé àtàgbà, tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí bá lójijì, tẹ́ ẹ like ẹ̀, ẹ dẹ̀ fi ìhónú yín hàn. Wàláì, Ọlọ́run ò bínú sí. I came to realize pé Ọlọ́run ò bínú sí. Ẹ rí i pé nínú fídíò mi gbogbo àni wọ́n sọ wípé tí àwa bíi méje bá wà nù lé, tí ọ̀daràn kan wá wọlé tó fún àwọn méjèèjì létí pàápàá, mo ní seven different reaction la máa rí. Tí gbogbo àwọn tó wá jáde fún mi yẹn sí gbogbo tí wọn bá mùsùlùmí ta ní nìyẹn. Ṣùgbọ́n ìwọ̀nba àwọn tó dùn wọ́ra tó dẹ̀ believe pé the only thing táwọn lè react, táwọn lè fi ṣe reaction àwọn yẹn ni pé káwọn ó fi àìdùnnú àwọn hàn lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So gbogbo yín yẹn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú. Àwọn kan ní mi ò bú àwọn ẹlẹ́sìn àbáláyé rí, mi ò dá wọn lẹ́bi rí for anything. Àwọn kan tí yẹ sọ pé mo lẹ́nìkan tó sọ fún mi pé kí mi lọ wo nǹkan tí mi sọ níbi òkú Àwùjalẹ̀. Ẹ dákun, kí ni mo sọ? Kí ni mo sọ tó pọ̀ jù? Pé àwọn mọ̀lẹ́bí ní mùsùlùmí ni bàbá àwọn mùsùlùmí ló máa sìn wọn. Kí ló dé yìí òkú òfìlẹ̀? Kí ló dé yìí ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé tẹ́ fẹ́ dá wàhálà sílẹ̀? Ṣé ní nǹkan tẹ́ fẹ́ mú lára bàbá yẹn tó tọ́ ni? Èmi tí mo sọ̀rọ̀ tó bẹ́yẹn, wọn ò àwọn tí mo sọ̀rọ̀ sí yẹn, ó yẹ káwọn náà jáde kan fèsì mi, wọn jáde fèsì mi. Ó ní rísì, ó ní àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ro àti máa ṣe bọ̀. Mi sábà pé gbogbo eléyìí wáyé tí mo fi sọ gbogbo tí mo sọ yẹn. Ẹ bá wá rí nǹkan tó tó wrong nínú àwọn nǹkan tí mo sọ yẹn, ẹ sọ, ẹ sọ. Tí n bá ṣẹ̀yìn, ẹ fà mí mọ́ra náà ni. Bọ́mọdé bá ṣe àgbàlagbà, á pè é àgbà, bóyá tá a bá bá wí tán, á dẹ̀ wà tó á pè àtúnfàmọ́ra. Tẹ́mi bá kú nu yín, minus one ni. Ọlọ́run gbọ́, minus one. Bí ẹni tí ò jẹ́ nǹkan kan bá kú nu yín nínú mùsùlùmí, minus one ni. So kí ni inú wa sì máa dùn sí minus one instead of plus one? Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Ojú òní tí gbogbo ẹ̀yin àbúrò mi tẹ́ sọ̀rọ̀, mo mọ̀ pé ló bí yín, mo mọ̀ pé ló bí yín. Aláì mo forgive yín lórí gbogbo tẹ́ sọ. Àlùkùránì nǹkan, mo forgive yín pé gbogbo tẹ́ sọ, ṣùgbọ́n mo máa fún wa nímọ̀ràn pé mọ̀jà sórí máa jáde sọ̀rọ̀ àwọn nǹkan tá a sọ yẹn mọ́.
Ẹ má tún wí nǹkan kan mọ́. Ẹ ṣeun, thank you very much. Ẹ má tún sọ.